Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ní tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ó bẹ́ ẹ̀yin obìnrin kan wí. Ẹ̀yin obìnrin tí mo dẹ̀ ti sọ̀rọ̀ yìí rí. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti bímọ, tẹ́ ti tọ́ ọmọ dórí. Ṣé wọn ò ṣépè fún ọ̀pọ̀lọpọ̀ nínú yín? Ṣé rí àwọn nǹkan tí wọ́n fi tú yín lójú sẹ́? Ọ̀dọ̀ mi lórí ìkànnì yìí ni ká ṣe. Tí a ṣe rí àwọn òwe wèrè kan tí àwọn Yorùbá máa ń pa pé igi yìí ò da, wàá yọ kúrò nínú iná. Igi yìí ò da, wàá yọ kúrò nínú iná. Èwo ló máa ṣe oúnjẹ jiná? Àwọn òwe yẹn wà fún ọmọ tí ò bá tí ì bímọ tó sì ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ́lé ọkọ. Tí obìnrin bá ti bímọ tó ti dátọ́ ọmọ ẹ̀ dórí, tó ti tó stage kan bí 55 and above, or yeah, 55 and above or 50 and above. Gbogbo igi tó o bá gbé síná tí ò bá da, wàá máa yọ dànù ni. Ẹlẹ́nu ló máa ẹlẹ́nu jẹ́ káwọn àwọn tó bá ń kà lẹ́nu máa ro. Tí obìnrin bá ti tó stage kan, àwọn nǹkan tó o lè gbà lọ́wọ́ ọkùnrin nígbà tí o sì ṣẹ̀ṣẹ̀ ń ṣe abiyamọ àbí nígbà tó òun fẹ́ jókòó sílé ọkọ, tó o ti wá rí wípé o ti try try try, ìgbẹ́ náà ló pàpà jẹ́ ń bẹ̀. Gbogbo iṣẹ́ tó o ṣe fọ́kùnrin kò mọ́ fún ẹ. Nígbà tó bá ti tó stage kan, òwe pé igi kan tó bá da wọn yọ sínú ẹ, òwe yẹn ò ṣe fún ẹ mọ́. Àsìkò tó máa pa òwe yẹn fún ẹ, o ti try try kí igi yẹn má yọ lórí iná, igi yẹn pàpà yọ kúrò nínú iná. Àsìkò tó máa pa òwe yẹn fún ẹ, o ti try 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 pé kò lè gbélé ọkọ, ṣùgbọ́n wọn ò fi ẹ́ lọ́kàn balẹ̀ láti gbélé ọkọ, o ò rí mú. Sórí àsìkò tó wà yìí, wọ́n ní téèyàn bá ń sáré wípé kéèyàn má tẹ̀, téèyàn bá ti tẹ eré kó má kú ló máa máa sá. O ti sáré pé kó má kúrò nílé ọkọ, o ti satisfy ọkọ, satisfy ẹbí ọkọ, o pàpà náà, o pàpà ríbi jókòó torí pé bóyá Ọlọ́run ò ṣe é lọ ẹni tó máa tó tí o máa sìyàn, bóyá kó máa sìn ẹ́ ni, àbí bóyá wípé ọkọ yẹn Ọlọ́run wò wípé ìwẹ̀ ò da, kò deserve ẹ, àbí bó ṣe rìn. Àsìkò yẹn ló lè máa ní igi yóò da, mi fẹ́ yọ níná, igi yóò da, mi fẹ́ yọ níná. Sórí àsìkò tó o bá ti miss ẹ̀, tó o dẹ̀ mọ̀ pé ìwà ẹ ò yẹ kó o kúrò nílé ọkọ, ṣùgbọ́n bó ṣe rìn, gbogbo igi tí ò bá ti da wàá máa yọ dànù nínú iná ni. Ohun tí tó bá pàpà rí igi tó da tó ló lè sí oúnjẹ jiná. Bóúnjẹ yẹ ò bá jiná, gbé dànù kó lọ́mú gàrí. Gbogbo àwọn òwe yẹn kò ṣiṣẹ́ fún ẹ mọ́ nígbà yẹn. Nígbà tó bá ti pé 55 tó ti tọ́mọ dórí, wàá ti kó àwọn owó kan jọ pé bóyá tọmọ ẹ bá máa ṣègbéyàwó àbí tíwọ náà máa gbọ́kànlé. Ọkùnrin tó bá máa fẹ́ ń gbà yẹn, ọkùnrin tẹ́ ẹ jọ máa ṣe fúnra yín ni. Kò ṣe ọkùnrin tẹ́ pé kò ní lè ṣe fún ẹ, á tún máa gbà tọwọ́ ẹ. Ọkùnrin, màmá mi á ní ọwọ́ á má ṣe fún mi, má gbà tọwọ́ mi. Ọkùnrin tí ò bá ṣe fún ẹ ń gbà yẹn, kó má gbà tọwọ́ ẹ, kó ní kálukú gbájúmọ́ ìgbésí ayé ẹ. Ọkùnrin tó bá dẹ̀ tún máa fẹ́ ń gbà yẹn, ó ń láti ní okòòrè lábẹ́. Nígbà yẹn ò fẹ́ manage anything. The only thing tó lè manage nígbà yẹn ni pé bóyá ó wà lọ́dọ̀ tiẹ̀, ó dẹ̀ wà lọ́dọ̀ tiẹ̀. O ò lè manage oko gan nígbà yẹn. O ò lè manage oko. O lè manage pé tí ò bá ra nǹkan fún ẹ, tí ò bá fún ẹ ní owó, bẹ́ẹ̀ o ò ní lè manage pé kí wọ́n máa fowó ẹ fún. Tó bá fún ẹ ní tọ́rọ̀, wàá fún ní 9. Tó bá fún ẹ ní náírà kan, wàá fún ní half a náírà. Ṣùgbọ́n pé kò fún ẹ ní nǹkan kan, kò gbúdọ̀ gbà tọwọ́ ẹ. At that stage, gbogbo igi tí ò bá ti da, ó máa yọ sọnù nínú náà ni. Owó yẹn ò sí fún 50 and above mọ́. Owó yẹn ò sí fún ẹni tó ti tiraka láti gbélé ọkọ, ṣùgbọ́n tí wọn ò fi lọ́kàn balẹ̀ kó rí ilé ọkọ gbé. Owó yẹn ò sí fún ẹ mọ́, torí kò sí bó bá ṣe lè mọ́ ṣe mọ́. Owó yẹn ò sí fún ẹ mọ́ pé igi kan ò da, igi tí ò da wá sọ dànù, igi kan ò da, mélòó ló fẹ́ ṣe oúnjẹ jiná? As long as igi yẹn ò bá ti lè da, ó máa máa yọ́ dànù ní ọ̀tí. Tó bá jẹ́ ọjọ́ 3 ní oúnjẹ yẹn máa gbà jiná, tó ṣẹ̀ máa rí igi tó máa kóná mọ́ oúnjẹ yẹn dáadáa. Ọjọ́ kẹta yẹn lọ́lọ́run ló máa ṣe oúnjẹ jiná. Má jẹ́ kéèyàn kan fi búrẹ́dì kún ẹ lọ́bẹ̀ jẹ. Nígbà yẹn, owó tó o bá pa, ìsídà kó jẹ́ wípé owó tẹ́ ẹ bá jọ máa máa ṣe, tẹ́jọ máa máa tọ́jú ara yín, ẹjọ́ máa máa tọ́jú ara yín ni. Tí ò bá lè tọ́jú ẹ, má tọ́jú ẹ.
Tó bá, in fact, ikọ́ tó fi lè rówó ẹ̀, tó lè rówó ẹ̀ gbà ní pé tó bá lóko tó da lábẹ́, o lè máa fowó dó okó yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n at that stage, ọkùnrin kan ò gbúdọ̀ ní ẹ lára. At that stage, ọkùnrin kan ò gbọ́dọ̀ fọwọ́ lálẹ̀ fún ẹ. At that stage, ọkùnrin kan ò gbúdọ̀ máa ṣe pé níbo ló wà, ṣe ti wọlé kíní kan, àbí kó máa doubt ẹ, àbí kó máa ní ẹ lára, àbí kó máa tẹnigáàdẹ, àbí kó máa tó bá tókùnrin bá fẹ́ béèrè pé bo ló wà gan, kò ní jẹ́ pé ó máa béèrè pé bo ló wà torí kò trust ẹ, torí pé ó ń ṣọ́ ẹ. Ó ń béèrè nítorí níbo ló wà torí pé ó care fún ẹ, nítorí pé ó fẹ́ mọ̀ nípa welfare, kò ṣe torí pé ó ń ṣọ́ ẹ. At that stage, tó bá ti rí wípé ní age yẹn ọkùnrin kan ń ṣọ́ ẹ lọ́wọ́, ṣọ́ ẹ lẹ́sẹ̀, igi yẹn ò dá nínú náà, yọ sọnù, yọ sọnù. Tí ẹjọ́ ọkùnrin bá pọ̀ jù fún ẹ nígbà yẹn, tó jẹ́ wípé wàhálà ló fẹ́ máa fún ẹ, ó fẹ́ máa fún ẹ ní kíní kan, yọ dànù. Tí ọkùnrin bá gbé ẹlẹ́mìí gbóná at that stage, igi yẹn ò dá láti ṣe oúnjẹ jiná, yọ dànù. Àwọn òwe wèrè yẹn ò sí fún ẹ ní èjì yẹn mọ́. Èjì yẹn, àwọn òwe igi tí ò bá da, igi mélòó ló fẹ́ ṣe oúnjẹ jiná? As long as tí igi tí ò bá ń fi sínú iná tí ò bá ti da, tó bá ti lẹ́gùn, tó wet, tí ò lè gbá kóná mọ́ oúnjẹ, yọ igi yẹn dànù, kó lọ dúró de igi tó máa gbẹ sí oúnjẹ jiná. Àwọn tó máa máa manage igi kan lọ sínú iná nígbà yẹn, bóyá àwọn ọmọ tó bí, bóyá àwọn tó sì fẹ́ ṣàbíamọ tí ò rọ́mọ bí, bóyá àwọn tó sì fẹ́, tó sì kéré, tó sì fẹ́ lọ́lé ọkọ. But nǹkan tó ti ṣe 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 tí ò gbé ẹ́, o ti sábà sábà láti jókòó pẹ̀lú ọkùnrin, kò gbé ẹ́. O ti try láti mú igi láti má yọ igi sínú iná, wọ́n pàpà yọ igi yẹn dànù ni. At that stage, o ò ní pretend, o manage anything. Òwe yẹn, bó jẹ́ igi 10 ni ò dá nínú náà, máa yọ dànù. Next on the queue, next. Bó o bá nígi tó bá jẹ́ okó ẹ̀ ní ò dá, igi yẹn ò dá ní, next tó ló kóore lábẹ́. Ẹ má wo, ó máa ń ní ìgbára là ń búra, ẹnìkan kì í bú Ṣàngó nígbà ẹ̀rùn. Ó máa ń ní ìgbà tí obìnrin máa sọ wípé, "I want to manage, jẹ́ n forítì, jẹ́ n forítì." Tó o bá ti forítì, tó o pàpàpàpà tó wọ́n jẹ́ kó rí ìforítì yẹn, kó ògo yẹn já, tó o pàpà kúrò nínú ilé ọkọ yẹn. Tó o bá ti mú igi, tó o manage igi pé kó lè sóúnjẹ jiná, ṣùgbọ́n tó ń jẹ yẹn ò pàpà jiná débi tó o fẹ́, tó o pàpà kúrò, gbogbo igi tó bá ti yà sọ́dọ̀ ẹ ní from age 50 and above, o ò nídìí igi tí o ò nídìí igi oníkókó àbí igi tó wet débi tó máa ní o ní láti ní sùúrù kí iná jó kó lè tí oúnjẹ jiná. Yọ dànù, kó lọ wági tó dry. Yọ dànù, kó lọ wági tí ò ní kókó. Bó jọjọ́ 3 lóúnjẹ máa jiná, kó ọjọ́ 3 yẹn náà ni kó dúró dè kó oúnjẹ jiná. Ẹ má jẹ́ kéèyàn kankan ba ayé yín jẹ́, ẹ̀yin obìnrin. Ọkùnrin tó bá máa fẹ́ at that age, ìgbà yẹn agbára ti ń sọ̀kalẹ̀ lára ẹ̀. Ìgbà yẹn owó tó ń kójọ, owó tó máa fi gbọ́ bùkátà, tó máa fi ṣe nǹkan lórí àwọn ọmọ ni. Nígbà yẹn gan, o ti ń dá owó tí o bá ní ìyá àgbàlagbà tó ti dàgbà gan, o ti ń dáwó pé bóyá tí màmá mi bá lọ, nǹkan tí mo fẹ́ ṣe lẹ́yìn ẹ̀, àwọn ọmọ ẹ máa ṣe nǹkan ayọ̀, ó ti ń dáwó. Ọkùnrin tí ò bá lè hard mọ́ ẹ nígbà yẹn kò gbúdọ̀ bù kúrò nú ẹ̀. Ẹjọ́ máa dóra yín, ẹjọ́ gbéra yín jọ lọ jẹun bọ̀, kò ní bùkátà kankan tó fẹ́ gbọ́ lórí ẹ̀ àfi tóun bá ṣe fún ẹ. Tó bá ṣe fún ẹ, wàá ṣe fún, ṣùgbọ́n tí ò bá ṣe fún ẹ, kó dúró tiẹ̀ jẹ́, kó dúró ẹ̀ jẹ́, kẹjọ máa dóra yín. Oko ìgbà yẹn gan, o nídìí okó more than relationship tó máa jókòó tì pé igi kan ó máa ṣe iná jiná. Nígbà yẹn relationship ìfọkànbalẹ̀ ló fẹ́, companion ló fẹ́, companionship ló fẹ́ nígbà yẹn, relationship tó máa fọkàn ẹ balẹ̀, relationship tó máa múnú ẹ dùn, relationship tó máa jẹ́ kí, tí ò ní jẹ́ kí blood pressure ẹ kó high. Relationship tó fẹ́ nìyẹn. Non relationship wípé mo ṣẹ̀ ń wá dé orí, mo ń wá dé adé orí òfò wo lẹ̀ ń wá káàkiri ilẹ̀? Adé orí àjàrà àbúkà wo lẹ̀ ń wá? Relationship tó yẹ pé ó máa ju adé orí lọ. Ibi tó bá step out, wá step out pẹ̀lú man ẹ, wá step out pẹ̀lú man ẹ, wàá mọ̀ pé man tó dúró tì yìí o, igi ẹ̀ sì ń ṣe oúnjẹ jiná lọ́wọ́. Bẹ̀yí pé igi kan ò manage at that age, Ẹ ti ya wèrè, kẹ kó sì dànù. Àwọn òwe yẹn ò sí fẹ̀yìn 50+ pé igi kan, igi mélòó ló fẹ́ ṣe oúnjẹ jiná? Igi tó bá ti wá tí ò bá ti sóúnjẹ jiná, tí ò ti da, tí ò lóko tó da, yọ dànù. Igi wèrè tí ò bá ti ṣe pé kinní, yọ dànù. Òwe yẹn wà fáwọn ọmọdé tó sì fẹ́ máa bímọ, tó sì fẹ́ máa ṣàbíamọ. Shabarikolo.com ìníkẹ́ má ṣe ṣó fún mi o. Ire o, ó dàbọ̀.